Ẹ̀yin lẹ kó àlejò wa.
Àwa mà nìyẹn. Wo, mo rí iná.
Ẹ ṣé.
Kẹ́ tó máa lọ. Ìṣòro wà lọ́la o. Ìtúsílẹ̀ ìṣòro, ìtúsílẹ̀ kúrò ní ìdè èṣù, ó ṣe pàtàkì o. Ẹ rí pé wá o.
Kò possible àlè lọ. Ó ti gbàgbé patí.
Tó tọ́nà tí ẹ̀ ní ọlá ní patí ìyá Mọ̀dínà.
A gbọ́dọ̀ mí ìzẹ̀.
Èmi kẹ̀ á láti débẹ̀ ni. Ẹ wo amọba máa ṣe a máa dọ́gbọ́n sí ni.
Pàtí ìyá Mọ̀dínà. A ní ìtúsílẹ̀ wà, ìṣòro, ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ èṣù. Ẹni pàtí ìyá Mọ̀dínà. Ẹ̀yin ẹlẹ́ṣọ̀ọ́, ẹlẹ́ṣọ̀ọ́ kìíní, ẹlẹ́ṣọ̀ọ́ kejì, abẹ́ẹ̀rí wọn. Ẹ̀ ń polówó. Ẹ wò, ẹ jẹ́ ń sọ fún yín, mo ya yín tọrọ ni. Ṣé gbogbo tẹ́ ń kó sí ọrùn àtọwọ́ járe, ẹ járe ó ní. Ńgbà ẹ bá wá dé patí tán tẹ kúrò tẹ ń lọlé, á tẹ̀lé yín délé. Á wá dìrà ṣáì pa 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 àwọn dé o, bọ́ sí ń lọ́rùn gbogbo ìtẹ́ lò á ní ẹ kó jáde. Ẹ̀yin ilẹ̀ ń polówó ara yín, ẹ ṣeun gbogbo ní ìwọ̀ntúnwọ̀n.
Àti gbọ́ ìyá Jésù.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ wò, a máa ríra. So ti bí yẹn má gbàgbé o.
Ẹ rí pẹ́ táwà.
Ọ̀rẹ́ mi, gbàgbé, mo ti dáràn. Túnjí ni o, wọ́n ti mú Túnjí o. Wọ́n ti mú Túnjí, àwọn NDLEA, wọ́n ti mú Túnjí o. Wọ́n ti mú fún drug traffic o.
Ẹ gbòógì olóró.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ńlá nìyẹn.
Mo ti bá gbà.
Bẹ́ẹ̀ wà nílọ. Ẹ má worry, madam, ọ̀rẹ́ mi, má worry. A máa sọ fún senator, wọ́n máa fi ọmọ wọn sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ó yá, ó ti yá.
Lọ́wọ́ kan náà máa fi ọmọ yẹn sílẹ̀ níbi tí àwa wà.
Jẹ́ kí n bá wọn kọ́ ọ senator.
Pé nọ́mbà senator jọ.
Ẹ fọkàn yín balẹ̀.
Kí là ń wí? Kí ló ń sọ? Senator.
Yes.
Níbi tí bàbá God wà. Ta ló dá senator? Ta ló dẹ̀mí senator? Ọ̀rẹ́ mi, etí ẹ mélòó?
Etí mi méjì ni, méjì ni.
Etí ẹ méjì, àbí? Àwa ò ké pe bàbá God yóò sì gbọ́, á dá wa lóhùn.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́, Brother Dèjì. Èmi pẹ̀lú yín àti mọ́ra ó ti tó bí ọjọ́ 3 kan. Ẹ dẹ̀ mọ̀ wípé látìgbà tí ẹ ti mọ̀ mí, mi ò kì í sọ nǹkan tí Ọlọ́run ò bá fi rán mi. Lótìtọ́, nǹkan tí ó wà lókàn àyà yín tẹ́ gbé wá síwájú Olúwa ọ̀tọ̀ ni. Nǹkan tí a fi ń hàn mí ó yàtọ̀ sí nǹkan tẹ́ gbé wá. Torí ṣe rí bọ́lá ń ṣe máa ń ṣiṣẹ́ kò yé àwọn ọmọ ẹ̀dá. Tí ẹ bá lè gba ìmọ̀ràn mi yìí àti tí ẹ bá lè gbọ́ ohùn Olúwa through me, á ṣe yín ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Olúwa fi ń yé mi wípé nǹkan tí ó yẹ kẹ́ ẹ tẹra mọ́ báyìí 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 láti ní kẹ́ ẹ gbégbèsè ń pa ẹ̀, òun ni láti wá ẹni bí ọkàn yín, olùdámọ̀ràn, mo mean bí life partner, ìyẹn ìyàwó. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, ohun tí a fi hàn mí nìyẹn. Ṣẹ́rí tẹ́ ẹ bá ti gbé ìgbésẹ̀ yìí, gbogbo nǹkan tó kù tí ẹ̀ ń wojú Olúwa fún ni Ọlọ́run máa ṣe. Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Pastor, ó dàbẹ̀ pé ẹ understand me. Ṣe rí life partner or no life partner yẹn ò ṣe mí sìn rárá. Níbi iṣẹ́ mi, mo ti ń sìn wọ́n ti ṣe díẹ̀. Wọ́n dẹ̀ mọ iyì mi gan. But mo ti due fún promotion, wọn ò fún mi. So pastor, this issue of pé partner or no partner, ẹ jọ̀ọ́, kò ń ṣe ẹnu ṣe mí sìn.
Brother Deji, ṣe rí bí mo ṣe sọ síwájú pé bọ́lá òun ṣe ń ṣiṣẹ́ kò yé àwọ̀ ẹ̀dá. Ṣe rí ńgbà míì a máa máa bẹ̀bẹ̀, a máa máa tọrọ nǹkan kan ní, a máa máa bẹ̀bẹ̀, a máa máa tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, dẹ̀bẹ̀ pé Ọlọ́run wọn kò tí ì gbọ́ àdúrà wa. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀.
Nítorí pé Ọlọ́run mọ ohun tó yẹ olúkálùkù wa àti àsìkò tó yẹ wá. Nítorí ẹ̀ǹgbà tọ́lọ́run bá dáhùn béèrè mi, á pẹ̀ǹdé ẹ̀, because ó mọ̀ pé tóun bá ṣe lásìkò yẹn, ó ṣeé ṣe kó má ṣe àǹfààní tóun fẹ́ kí ìdáhùn yẹn kó ṣe lórí ìbéèrè wa. Nítorí ìdí èyí, ṣe rí ìgbésẹ̀ tí mo sọ fún yẹn, ó ní kẹ́ kọ́kọ́ gbé o, ó ló ṣe pàtàkì. Tí ẹ bá dẹ̀ fi lè gbé, gbogbo nǹkan yòókù, promotion ní o, gbogbo ohun tẹ́ ń fẹ́ tí ẹ fẹ́ kí Ọlọ́run ṣe lọ́lọ́run máa ṣe fún yín. Ṣe ti gbọ́?
Okay. Máa try, máa try.
Good. Ẹ ṣe, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára, ọmọ rẹ wà níwájú rẹ báyìí, Olúwa gbàdúrà fún.
Àmín.
Olúwa kí ó ṣe ọ̀nà yín ní rere.
Àmín.
Yóò dára fún yín, ẹ ò ní ṣìjẹ.
Àmín.
Ẹ ò ní ṣìmù. Ní orúkọ Jésù, gbogbo ìdáwọ́lé yín ni yóò yọrí sí rere.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé, brother Deji. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ṣe favour kan fún mi. Tẹ́ bá ti jáde síta nísìn, ẹ rí àwọn kan tí wọ́n ń ṣe prayer meeting. Sister kan wà nù wọn, Sister Tẹ́jú ló ń jẹ́. Ẹ bá mi ní kán wọlé pé mo ti less busy.
I will do that, sir.
Thank you very much. Yes, God bless you. God bless you. Ah, Sister Teju. Oh, how are you, Sister Teju? Please sit down. Ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọ sá. Ẹ kú iṣẹ́ Olúwa sá.
Jàre.
Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára lọ́tún.
Àmín, àmín, àmín.
Àwọn ọmọ mi ńkọ́?
Ah, àlàáfíà ni. Wọ́n wà, wọ́n wà, wọ́n wà, wọ́n wà.
Ah, Ọlọ́run ṣeun.
Ẹ ṣeun gan ni. Ṣé ẹ̀yin náà dẹ̀ bínú pé mo disturb yín from prayer meeting?
Oh, not at all. Mi ò bínú sá.
Ah, okay. Ìgbà tí wọ́n ní ẹ fẹ́ rí mi ni mo ṣe wò pé since tí brother tó wà pẹ̀lú mi tí wọ́n ti lọ, tí mo less busy, ni mo ṣe ní kẹ́ wọlé. Ṣé kò le?
Ah, ẹ wò, pásítọ̀, kò le, ṣùgbọ́n ó wà díẹ̀. Mo wá rí yín fún ọ̀rọ̀ kan tó ń bà mí nínú jẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé rí, pásítọ̀, lẹ́yìn Ọlọ́run ọba tí gbogbo wa ń ké pè, mi ò ní ẹlòmíì tí mo nígbàgbọ́ nínú ẹ̀ tí mo lè fọ̀rọ̀ mi lọ bí ó ṣe ẹ̀yin nìkan ṣoṣo.
Hallelujah.
Hallelujah sir. Torí ẹ̀ ló ṣe mú mi wá bá yín. Àwọn àgbà bọ̀, wọ́n ní pé ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú. Ṣé rí bí mo ṣe wà, bí mo ṣe dàgbà tó ẹ̀, ẹ lè believe pé mi ò ní èèyàn kan tí mo lè sọ pé mi àti ẹ̀jọ́ ń wọlé, àjọ ń jáde. Mi ì láfẹ̀sọ́nà kankan. Mi ì mọ nǹkan tí mo ṣe fáwọn ọkùnrin. Tó bá ṣe ń gbé mi báyìí náà ń gbé mi jùlẹ̀ padà. Tó bá ti ń gbé mi, wọ́n á gbé mi jùlẹ̀ padà. Ìwò èmi náà dé kí n ṣọmọ kékeré mọ́. Ọjọ́ ti lọ lórí mi bíi kàlẹ́ndà aláfọwọ́yé. Nítorí ẹ̀ ni mo ṣe ní kí n wá ké bá yín pé kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run ọba. Èmi náà ó wù mí kí n ládé lórí.
Yeah, Sister Teju, gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, lẹ́ni tí ó gba Ọlọ́run gbọ́ dáadáa, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kò sí ohun tó ṣòro láti ṣe fún Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Brother Deji, Olúwa gbàdúrà yín. Ṣé ọ̀rọ̀ àjọsọ wa ìyẹn tí mo ti bá yín sọ, inú mi dùn pé ẹ gbọ́ ohùn Olúwa. Ẹ dẹ̀ mọ̀ pé nínú ìjọ wa yìí, ohùn Olúwa la máa ń tẹ̀lé. Mo ti bá yín sọ, ẹ dẹ̀ ti fi mí lọ́kàn balẹ̀ pé ẹ ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á gbàdúrà yín, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ ní ayé yín. Ṣẹ́rí tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀ yìí, èmi mọ̀ dájú pé ohun gbogbo lọ́lọ́run máa ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ. Òfin Ọlọ́run ni, ìlànà Ọlọ́run la lè gbọ́dọ̀ tẹ̀lé. Mo lè mọ̀ pé Ọlọ́run á ṣe. Ṣe gbọ́? God bless you. Mo fẹ́ bá yín sọ náà nìyẹn. Sister Tẹ́jú, Brother Deji, ṣe rí i pé ọ̀kan lóhùn Olúwa. Bọ́lọ̀ ń bá ti lè sọ ọ̀rọ̀, bákan náà ló ṣe máa rí. Mi ò ránṣẹ́ sí Sister Tẹ́jú, à ń sọ̀rọ̀ lọ́wọ́.
Wọ́n wọlé. Sister Tẹ́jú, ẹ brother Dèjì ni ẹ mọ̀ pé ẹ ti mọ́ra nípa ohun tí mo bá yín sọ nípa wọn. Ẹ mọ̀ wípé Ọlọ́run sọ wípé ká máa bí sí, ká sì máa rẹ̀ sí. Ìwọ̀n ìyẹn làwa náà ń tẹ̀lé la ṣe wò wípé òkè nígbà tí ẹ̀yin méjèèjì ti wà nínú ìjọ yìí, ìjọ á túbọ̀ máa dàgbà sókè sí. Àbẹ́gbọ́, nítorí ìdí èyí, ohunkóhun tí Ọlọ́run bá ti sopọ̀, kẹ́dàá kan má ṣe yà á. Kì í ṣe pé bóyá ẹ ti yàn rí, àwọn náà yàn rí. Ẹ gbogbo bá a dẹ̀ ṣe sọ sí, ó ti rí bẹ́ẹ̀. Ẹ àṣẹ dẹ̀ ti gùn. Jésù Olúwa wa. Ẹ mo wà lọ́fíìsì, ṣẹ gbọ́.
Kò sí wàhálà. Pásítọ̀ ti bá mi sọ pé ṣe ti ẹ jẹ́ ká lọ bá wọn lókè.
Orúkọ Jésù.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olú Ọlọ́run alágbára, kábíyèsí ẹni ìyanu, a dúpẹ́ lórí àwọn ìránṣẹ́ wọ̀nyí. A dúpẹ́ pé wọ́n dé ibi pẹ̀láyọ̀. A dúpẹ́ fún ìdílé wọn. A dúpẹ́ fún tí ẹ ti ṣe ilé ayé wọn. Ní orúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olú Ọlọ́run alágbára, Olúwa, gbogbo òkè ìṣòro wọn bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Gbogbo ohun tó ń ba arábìnrin yìí nínú jẹ́ tó dàbí òkè ìṣòro, ní orúkọ Jésù, ẹ bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Ẹ ṣàánú fún wa.
Àmín.
Ẹ gbé wa ró, ẹ gbé wa lékè. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ó kalẹ̀, ìyá wa. Deaconess, ẹ jọ̀ọ́, ó ní gbólóhùn kan sí méjì tí mo fẹ́ bá ìyá wa yìí sọ, àmọ́ mo kọ́kọ́ fẹ́ mọ̀ bóyá kẹ́ tó mú wọn wá sí ilé Ọlọ́run yìí, ó ti ní àwọn ọ̀rọ̀ tẹ́ ti bá wọn sọ. Mi ò mọ̀ bóyá ẹ ti bá wọn sọ̀rọ̀ kan. Tó bá rí bẹ́ẹ̀, jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá wọn sọ. Ẹ jókòó ma, ẹ jókòó ma.
Lótìtọ́ ní òdodo, ọ̀rẹ́ mi ni wọ́n. Nígbà tí mo gbọ́, nítorí pé òtítọ́ ó jìnnà sáwọ ọmọ ẹ̀dá, ṣùgbọ́n mo ní èmi á bá ẹ sòtítọ́ tabájọ́ rẹ̀ gidi. Mo sọ fún un pé oògùn olóró tó ní ọmọ rẹ̀ gbé, nǹkan tí ò dáa ni, ó lòdì sí òfin ìjọba, inú Ọlọ́run kò sì dùn sí i.
Praise the Lord. Ẹ ṣé gan ma. Ẹ ti parí gbogbo ọ̀rọ̀, ẹ ti parí ẹ̀. Inú Ọlọ́run kò lè dùn sí. Màmá wa, ẹ pẹ̀lẹ́ mà. Gbogbo ohun tí ó wà lọ́kàn àyà yín tí ó ń dùn yín lọ́kàn pátápátá lọ́lọ́ máa bá yín yanjú jáde.
Àmín Jésù.
Lákọ̀ọ́kọ́, inú mi dùn yín pé ọmọ yín gbé òògùn olóró, wọ́n dẹ̀ mú un. Bí wọ́n ṣe mú yẹn, ẹ̀kọ́ ńlá ló máa jẹ́ fún un, nítorí pé egbòogi olóró, gbogbo wa la mọ̀ pé oògùn tó máa ń ba ayé èèyàn jẹ́ ni. Kí ẹnìkan wá máa gbé irú ẹ̀, káwọn èèyàn máa fi símú, kó máa fún lábẹ́rẹ́, kó máa fúnra wọn lábẹ́rẹ́ lára, kó máa ba ayé wọn jẹ́, ohun tí ò dáa ni. Ọlọ́run ṣetán láti gbọ́ àdúrà yín. Tí ó bá wá di pé wọ́n fi ọmọ yín sílẹ̀, kò gbọ́dọ̀ padà lẹ́yìn Ọlọ́run, kó náà máa jọ́sìn fún Ọlọ́run. Ṣé ó kọ́ṣẹ́ ni àbí ó kàwé mà?
Ó kàwé.
Tó bá ti kàwé, tó bá ti dé, kó gbọ́ àwọn ìwé ẹ̀rí ẹ̀ pẹ́pẹ́pẹ́, ká gbàdúrà fún Ọlọ́run, á fún níṣẹ́ gidi. Mo fẹ́ gbà yín yànjú kan, máa ṣe ẹ̀ ní bínú. Láti wákàtí tí ẹ tẹsẹ̀ wọ inú ilé Ọlọ́run yìí títí tí wọ́n máa fi dá ọmọ yín sílẹ̀, mò ń gbà yín níyànjú kẹ́ ẹ má kúrò ní inú ilé Ọlọ́run, kẹ́ ẹ wà nínú ilé Ọlọ́run, kẹ́ ẹ máa gbàdúrà láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ láì sinmi, kẹ́ ẹ máa tún inú ilé Ọlọ́run ṣe káàkiri. Wọ́n fẹ́ jọ́sìn ní chairs ní gbogbo ẹ̀, kẹ́ ẹ máa tún ṣe, kẹ́ ẹ máa ṣiṣẹ́ fún Ọlọ́run. Ẹ rí i pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á gbọ́ àdúrà yín. Mo dẹ̀ mọ̀ pé ibi tọ́mọ yín lọ yẹn náà, kó náà tó dé, A ti kẹ́kọ̀ọ́ kan sí méjì.
Gbogbo ẹ̀ máa ṣe ẹ̀kọ́ lọ́n ṣàbà mi yọ.
Ọlọ́run á gbàkóso.
Ojú kan èrè, ojú kan ẹ̀pà.
Ọlọ́run á gbàdúrà yìí. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ ní ayé. Ẹ ní kábàámọ̀ lórí ọmọ náà. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ti gùn. Jésù Olúwa wa.
Ọlọ́run ti gbàdúrà.
Ọlátúnjí àtọ̀dá ọkọ mi. Gbà. Owó tí mo mú wá fún ẹ, ọ̀rọ̀ tó wà nínú ẹ, ó ju gbogbo ọ̀rọ̀ ilé ayé yìí lọ. Mo fẹ́ kó máa kà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mo nígbàgbọ́ wípé ní agbára Ọlọ́run, inú ìṣòro tó wà yóò máa bọ́ pé. Ah! Wọ́n ṣe ò lè jẹ́wọ́ fún mi tẹ́lẹ̀. Ká ní mo ti mọ̀ ní wípé ibi tí ọ̀rọ̀ ẹ ti ń wá tó kàn kówó wá fún mi yìí. Ọlátúnjí, wọ́n ti jẹ́ kó mọ̀ wípé ọ̀nà parun ni. Àmọ́ tèmi iná àkọ́ gbogbo àwọn òbí lọ́kọ̀. Àwọn òbí tí wọ́n kọ̀ wá ní kọ́ mọ́ wọ́n máa mú wá, kọ́ máa mú wá. Tí mo ní wádìí ibi tó ti rúgbó. Ẹ kọ́ wọn lọ́pọ̀ torí èmi ti kọ́ mọ́ báyìí. Ṣùgbọ́n kí ló máa fọ èèyàn Ọlátúnjí ní agbára náà tó bá kà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, inú ìṣòro tó wà yìí, ó máa bọ́ pé tí mú Ọlátúnjí.
Má bínú.
Mi ìbínú.
Ẹ má bínú, mami.
Mi ìbínú, Ọlátúnjí, torí mo mọ̀ wípé o ò mọ̀ ní àṣìṣe ńlá ló dẹ̀ jẹ́, ṣùgbọ́n lọ́wọ́ ayọ̀ ẹ́ lágbára lọ. Jésù mi tí mò ń pè tí ò dojú tì mí kò ní dojú tì mí lórí ẹ.
Tí Ọlọ́run bá yọ mí, tí Ọlọ́run bá yọ mí, mami, tí Ọlọ́run bá yọ mí, mami, mi ní tí ó rẹ̀ mọ́.
Ọlọ́run ayọ̀ ẹ́.
Mọ́mí, ẹ má bínú mà, time ti tó, ya máa lọ.
Ọlọ́run ló dé mú yìí. Ọlọ́run àgbàdúrà.
Báwo ni? Àjàlá ò ní lọ sílé lẹ́nìí o. Yeah, mo gbọ́ from a very reliable source wípé yàtọ̀ sí àwa, companies mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń bid for contracting. Bẹ́ẹ̀ni. So mo lè fẹ́ ká submit wa by 8 a.m. on the dot. It goes a long way to show that we are very efficient. Oh yes. So you're gonna stay in the office overnight. Oh wow, thank you. I trust you. Okay. So Maniki Lolagbe file your fancy. You start work on it. All right. Trust you always, yeah. God bless you.
Sir.
So, àgbọ̀n ní láti gbé ilé lọ fún Àjàlá.
Okay, sir.
Ló máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Yes, sir. Okay, sir.
Ẹ lọ bá mi pé Dèjì wá.
Okay, sir.
Okay, sir.
Deji, how are you? Yeah, I have some letter for you.
Letter, sir?
Yeah.
Ah, promotion, sir. Ah, thank you very much, sir.
Oh, yes.
I'm very grateful, sir.
Congratulations. Congratulations.
Thank you, sir.
Yeah, you deserve it.
Ṣé wọn fáwọn Yorùbá máa ń sọ wípé tí eégún ẹni bá jóre, orí á máa yá atọ́kùn.
Bẹ́ẹ̀ni, sir.
Oh, you're doing very, very well. Very, very well. So you deserve it.
Oh, thank you very much, sir.
You're welcome.
Ẹ ṣé, sir.
And secondly, Deji, transfer and ball. Yeah, I'm a transfer lọ síbòmí. In fact, another state entirely. So kò máa gbáradì.
Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Inú mi á dùn tó bá lè grant mi ní fífọ́ ẹ̀.
Kí ni ẹ?
Though it's unlike me, but for now, sir, you have to take me as I am. Mo ń ṣe preparation wedding mi lọ́wọ́.
Oh, that's true.
So mo ní mind tẹ́ bá lè fún mi ní time díẹ̀ kí n fi parí wedding, and after that, anyway, tẹ́ bá fẹ́ràn mi, mo mind láti la go.
Okay. Well, tí company bá ṣe ń favour yẹn kò pọ̀jù fún ẹ. But think about it. No, kì í ṣọmọ bẹ́ẹ̀.
Thank you very much, sir. I'm grateful, sir.
Yeah.
Thank you.
Fẹ́
Yes, sir.
Those guys are.
Ọ̀gá, ń bẹ̀bẹ̀.
Inú mi dùn gan ni. Aya rere lọ́ọ̀dẹ ọkọ ní ẹ̀. Àbúmọ̀ ni. Sí, no, mo ò tán ẹ̀, come on. Láti ìgbà tí a ti ń gbèrò nípa ìgbéyàwó yìí, gbogbo nǹkan kan bọ́ sí dáadáa fún mi ni. Àbí wo mí náà, gbogbo nǹkan change. And again, kíní kan wà tí mo fẹ́ sọ fún ẹ. But mo gbà pé wàá bá mi gbà bẹ́ẹ̀ ṣá. There is thing that came up in my office. Mo fẹ́ lọ fún trip kan. Wọ́n tẹ̀lé kí n sọ̀rọ̀ mi délẹ̀ náà.
Mo ti gbọ́.
See, àwọn company mi fẹ́ rán mi iṣẹ́. 3 days trip dẹ́ni. See, I will be with you soon and mo ṣáà mọ̀ ọ̀nà fún ọ̀nà ọ̀run. I have to go.
Dèjì, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Dúró, ṣé o ò tiẹ̀ kí n ro tèmi mọ́ tiẹ̀ ni? Àbí o ò tiẹ̀ jẹ́ kó yé wọn níbi iṣẹ́ yìí pé òkè ìwọ náà ní àfẹ́sọ́nà? Pàápàá jùlọ, òun plan láti ṣe wedding very soon. Ah ah, kí ló dé? Ṣé wọn nìkan ló wà níbi iṣẹ́ ni? Èmi 3 days trip, ọ̀la 2 days, ìjọ mi gan, ìgbà mi gan wà á lọ́sẹ̀ kan. Ah, sórí gbogbo kíní yìí kò bá mi lára mu mọ́, kò bá mi lára mu mọ́. Ìwọ̀nba lèèyàn ṣe nǹkan, wọ̀ntúnwọ̀nsí òun ni gbogbo nǹkan o, ìwọ̀ntúnwọ̀nsí òun ni gbogbo nǹkan o. Ó yẹ káwọn ará ibiṣẹ́ náà, ó yẹ kó máa consider marriage o. Ah, gbogbo wedding time plan yìí gan, kò sí tó bá mi dá sí. O ò ní time, you don't have the time at all. Èmi nìkan ni mo kó gbogbo ẹ̀ sáyà.
See, my dear, I have your time. And this issue of wedding, I ti make every arrangement lórí ẹ̀. Everything wà intact now. See, àwọn trips tí mò ń lọ yìí, kò sí apart from my salary, ó ní àwọn nǹkan tó ń wọlé fún mi ń bẹ̀. And àdúrà táwọn gbà náà ni pé k'Ọlọ́run jẹ́ kó lè máa dáa, kó dẹ̀ máa dáa sí i. My dear, please, má bínú now. I will make it up to you.
Deji, Deji, everything is not all about money alone. Ah ah, emotions wà ń bẹ́ẹ̀. O ò tiẹ̀ kí n consider feelings tèmi, nǹkan tí mò ń go through, bí mo ṣe máa máa miss ẹ. Ṣó easy ni kí n máa dá wà ní? Kò easy rárá nà.
My dear, you know what, see, you know I love you. Ó mọ̀ pé mo lè ṣe without you, you know that. Ó mọ̀ now. Please, just take me as I am for now. Please, jọ̀ọ́.
Kò sí problem, kò sí nǹkan tí mo fẹ́ ṣe síbi tí mo fẹ́ tiẹ̀ sí. Mi ò ṣáà dẹ̀ lè torí pé òun lọ ṣiṣẹ́ ń sìn kí n sọ pé mi ò fẹ́ mọ́. Àdúrà náà ni màá fi máa ràn ẹ́ lọ́wọ́. Kọ́lọ́n kó ṣàjọ kó máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ lọ, kó máa fi ṣọ́ ẹ bọ̀. Tó bá dẹ̀ ti dàn, kó ṣe jẹ́jẹ́ o, kó rántí ilé tó fi sílẹ̀ o. And please don't do what I would not do.
Ó mọ̀ mi fúnra mi tẹ́lẹ̀ kí mi lè ṣe nǹkan tó like. Ó mọ̀ now.
Ṣe trust.
Thank you, my dear. See, what happened is this. Màá lọ rí pastor nsìn, màá lè sọ fún un pé mo fẹ́ travel.
Okay, ó necessary, ó necessary. Ẹ sọ kí ni nǹkan tó ti wá ń dá wa dúró báyìí? Ìgbà tẹ̀dẹ̀ tí ń travel, iṣẹ́ ẹ̀dẹ̀ ní ṣàṣe sílẹ̀. Come on, let's go.
Olúwa, a dúpẹ́ fún ìdílé yìí. A dúpẹ́ fún ohun tí ẹ̀ ń ṣe nílé ayé wa. A dúpẹ́ pé ẹ jẹ́ kí ojú kó tì wá. A dúpẹ́ pé ministry wa ó ń gòkè sí. A dúpẹ́. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Olúwa Ọlọ́run alágbára, ẹ túbọ̀ máa wà pẹ̀lú wa. Àwọn ọmọ wa, ẹ jẹ́ kán jẹ́ ọmọ aláyọ̀. Ìdílé wa kó túbọ̀ máa jẹ́ ìdílé aláyọ̀. Bẹ́ẹ̀ ni ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, Brother Deji, pé ẹ̀yin náà wọlé lásìkò tá à ń gbàdúrà, ìbùkún àdúrà ẹ ti jẹ́ tẹ̀yin náà. Ẹ̀yin náà ti di olóríire, ẹ ti di aṣẹ́gun. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Please sit down, ẹ jókòó.
Ẹ kọjá mẹ́ta.
Brother Deji, bí ẹ ṣe pè mí lórí fóònù pé ẹ fẹ́ rí mi yẹn, ó ṣe bí ẹni mú ìjayà dání díẹ̀, àmọ́ níwọ̀n ìgbà tí mo ti rí pé ẹni tó pè mí ọmọ Ọlọ́run ni, ọkàn mi balẹ̀. Mo rí i pé kò ní sí ìṣòro. Àmọ́ ṣé kò sí o?
Kò sí problem, sir. Àmọ́ ó fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run náà, àmọ́ lè dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Promotion mi ó wáyé ní time tí mi expect.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
I'm very happy. Inú mi dùn gan nítorí pé Ọlọ́run ṣe ní time tí mi ò lérò pé ó lè wáyé. And again, mo tún ti gbéṣẹ́ mi dé. Láti ọ́fíìsì mi, mo ní 3 days trip kan tí mo fẹ́ lọ. As usual pé lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tó kù fún mi àti mọ́mí wa nínú Olúwa. Ìyẹn ni mo ṣe ní kí wọ́n bá yín kẹ́ fi àdúrà ràn mí lọ́wọ́ lórí ìrìn àjò yìí.
Brother Deji, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìrìn àjò yìí ti ṣe é ṣe. Àmọ́ lákọ̀ọ́kọ́ náà, mi ò fẹ́ gbàgbé. Ṣé rí nípa ti promotion yẹn, ṣé ẹ rántí pé ńgbà tẹ́ ẹ wá bá mi lọ́jọ́ kìíní àná, mo ní kẹ́ ẹ gbé ìgbésẹ̀ báyìí, kẹ́ ẹ ṣe báyìí? Ńgbà tẹ́ ẹ gbé, ṣe rí i pé Ọlọ́run ṣínà ayọ̀? Ẹ bó ṣe rí nìyẹn, bó ṣe máa máa rí fọ́mọ Ọlọ́run nìyẹn. Dẹ̀ nípa ìrìn àjò yín, lágbára Ọlọ́run, ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀. Tẹ́ ẹ bá tún dọ̀hún, ayọ̀ àti àlàáfíà tí ẹ fi dọ̀hún lẹ máa fi padà. Ire àti àánú Olúwa yóò máa bá yín gbé. Ó ti rí bẹ́ẹ̀, ó rẹ̀ ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Mo fẹ́ dúró náà, báwo wá ní preparation fún wedding tí ẹ fẹ́ ṣe?
Mọ́mí wa nínú Olúwa, I make effort.
That's good.
So àwọn eré tá a bá ti need motherly advice, èmi àti ìyàwó mi àwọn àbáyín.
Good, good.
Wọ́n á fún wa ṣe.
Ọjọ́ yẹn, ọjọ́ ayọ̀ ló máa jẹ́.
Àmín Jésù.
Àmín.
A ní rí ìdààmú kankan.
Àmín, àmín.
Àtẹ̀yin àti ìyàwó yín, ìgbé ayọ̀ lẹ máa gbé. Èṣù ọ̀tá òdodo kò ní wọ àárín yín. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Daddy wa. Nǹkan tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn ò yé mi.
Ìyá wa, ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé orí òkè ti yá. Ẹ mọ̀ wípé ohun Ọlọ́run ni mo máa ń dúró dè. Níwọ̀n ìgbà tí Ọlọ́run dẹ̀ ti kọ sí mi pé kí n tẹ̀síwájú sí orí òkè, ó di dandan kí n máa lọ. Nítorí ìdí èyí, àti ilé àti ìjọ, ó dọ̀wọ́ yín.
Kò sí wàhálà.
Ẹ mo mọ̀ wípé gbogbo ìgbà náà tí n bá lọ, tí n bá dé, ayọ̀ ni mo máa ń bá ilé. In fact, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún pé mo nírú yín ní ẹnì kejì mi.
Ẹ ṣé bẹ́ẹ̀mi náà dẹ̀ ṣe ń lọ, mo mọ̀ pé ayọ̀ ni máa fi dọ́hùn, mo mọ̀ pé èrò ayọ̀ ni máa mú padà wá bá yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Ẹ̀yin tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run á sìn yín lọ, á sìn yín bọ̀. Kẹ́yìn náà má gbàgbé bẹ́ẹ̀ fi lé sí o, kẹ́dẹ̀ fàdúrà ràn wá lọ́wọ́.
Ah, ìyá wa, ṣé ò sí?
Tàbí ìjọ ìṣàánú mi, ìṣàánú mi lórí ọmọ mi yìí ni. Ẹ wò, òru tí mo sùn ní ibẹ̀ yẹn, níṣẹ́ ni mo rí, mo wá lálàá, mo rí wípé àlá tí mo lá yẹn, nígbà tí màá débi tí mo rí lójú àlá yẹn, mi rí nǹkan tí mo rí mọ́, mi rí mọ́, mi rí mọ́. Ẹ gbà mí, ẹ gbà mí lórí ọmọ mi yìí torí Ọlọ́run.
Ẹ fọkànbalẹ̀, ìyá wa, Olúwa gbà àdúrà yín. Ṣé rí i, níwọ̀n ọgbà tẹ́ ti wà ní àyíká ilé Ọlọ́run, tí ẹ̀ ń ṣe ti Ọlọ́run lọ́sàn-án lóru, ó di dandan kọ́ ló ń gbàdúrà yín. Ṣé rí, èṣù á wá máa dọdẹ, á máa dọdẹ káàkiri báyìí, á máa wá ẹni tó fẹ́ dìbọ̀. Èṣù ò ní lágbára lórí yín.
Àmín.
Ẹ ṣe wá rí i pé ẹ láàlá yẹn, ìyẹn ní àmì ìdánilójú pé Olúwa ti ṣetán láti ṣẹ́gun fún yín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tó wá fẹ́ fi ṣẹ́gun yẹn, òun nìkan la mọ̀. Àmọ́ kí ó lè ṣẹ́gun yẹn láṣẹ wọlẹ̀, ẹ̀kúnlẹ̀ kẹjẹ́ ká gbàdúrà. Olúwa, àwa ọmọ rẹ̀ dé adé o, láti gbóhùn ẹ̀bẹ̀ wá sókè adé o, gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára.
Kábíyèsí.
Ìyá wa wólẹ̀ níwájú rẹ̀, Olúwa gbàdúrà.
Àmín Jésù.
Ogun èṣù níwájú wọn, Olúwa sọ ní pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Gbogbo bí èṣù ṣe ń dọdẹ tó ń wọ ẹni tó bá dìbò, Olúwa má jẹ́ kó lágbára lórí ìyá.
Àmín Jésù.
A fi ọmọ wọn sí iwájú rẹ tí ó wà nínú ìgbèkùn, Olúwa bá a tú sílẹ̀.
Àmín Jésù.
Olúwa tú sílẹ̀.
Àmín Jésù.
Òun sá ti sọ nínú ọ̀rọ̀ rẹ, ó ní ẹ̀yà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù bójó sájáde nínú kọ̀lọ̀fín wọn.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, Olúwa, Olúwa, gbogbo ogun èṣù níwájú ìyá wa, Olúwa bá wa sọ ní pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Sọ ní pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹniọlá, kí ló ṣe?
Bọ̀dá mi, ṣé àmọ́ kóbìnrin ni mí? Kò dẹ̀ sí bí ọkùnrin ṣe fẹ́ gbọ́n tó tí wọ́n máa létè bí obìnrin. Ẹni kò dẹ̀ sí bí ọkùnrin ṣe fẹ́ lágbára tó tó máa lágbára bí obìnrin o. Lálẹ́ àná.
Don't give me that. Yes. Don't go there. See, relationship mi àti Tẹ́jú, ó ṣì young gan. And again, nǹkan tí mo rí ń sọ dàbí àbí yóò tọ́ obìnrin kan lọ́wọ́ ẹ̀ tí ò fún ẹ ni. Yes. Ó dàbí pé threat fi máa wá díẹ̀díẹ̀.
Hatred bá.
Yes.
Mi hate wọn o. But nǹkan tèmi rí ni mo sọ fún yín yẹn. Ṣé gbọ́? Nǹkan tèmi rí ni mo sọ fún yín yẹn. Kẹ́ mọ̀ nǹkan tẹ́ máa ṣe sí.
See, má bínú. Jọ̀ọ́, ẹ́ mo love Tẹ́jú, ó dẹ̀ love me. Ẹ̀mí mi ni. Ṣó yẹ?
So mi ì fẹ́ anything tó lè fa mi ì tẹ́ láì nǹkan tó ń sọ fún mi, mi láìkẹ́ kò yẹ.
Ẹ̀gbọ́n mi, à ń gbòòrò má di ẹyin lọ́wọ́ ikú. Ó ní wọn jẹ́ kóun ra kìtàn lọ jẹ.
See, fi òròmọdìyẹ sílẹ̀. Ó rákìtàn lọ́jọ́ o, kò rákìtàn lọ́jọ́ o, tó bá yá fine way àríbi tó máa jẹ. Yes, see, ohun tó ṣẹlẹ̀, o ò mú Tẹ́jú, o ò mú báyìí, even o ò mú báyìí. Ẹ́ o wá expect kí n believe ẹ? O ò rí kámẹ́rà kó cap kó yá fún mi kó bí wálé as evidence. O ò mú picture, o ò mú anything. So tell me, o lè fẹ́ kí n believe ẹ? Wo, ah, oh God, I'm busy.
Ẹ̀ ń lé wa lọ nìyẹn.
Ẹniọlá, àwọn Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní okùn ọmọ ìyá yìí gan-an. Tí o bá ń ṣe tìyẹn ni, mo mọ nǹkan tí mo lè ṣe o. Òun dúró, òun inconvenient mi bí báyìí. Yes, this is my house and I have the final say lórí ilé. Tí ó bá jẹ́ pé àwọn nǹkan tó máa bá mi discuss lélẹ̀, there are better things tó kó bá mi sọ pa. Your life is there, ò bá mi sọ. Láti ìgbà tá a ti pàdé, ìgbésí ayé mi ti yí padà. Ṣé ní ọdún sí mi ni? Tó bá dẹ̀ jẹ́ pé o nídìí nǹkan lọ́wọ́ ẹ̀ tí ó fún ẹ, sọ fún mi, máa fún ẹ ọmọ mi náà. Ẹni má jẹ́ kí n ṣe ẹ́, àbúrò ọmọ kan mo láìkẹ́ gan. Jọ, má jẹ́ ká sọ̀rọ̀ nípa Tẹ́jú mọ́, jẹ́ ká sọ nǹkan míì. Yes. Nǹkan tí mo ṣe ń gbà kó important sẹ́, o rò pé ẹ kó assist mi. Ọ̀rọ̀ Tẹ́jú ló ń gbé jáde ló ń bá mi sọ. Ah.
Ẹ ti máa ń bínú jù. Bọ̀ èmi ti sọ sí tèmi fún yín.
Kí ló lè ṣe Ọlọ́run àwa? Kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run àwa? Kí ló lè ṣe? Ìwọ tí o dá ayé àtọ̀run, kí ló lè ṣe? Kí ló lè ṣe Ọlọ́run àwa? Kí ló lè ṣe? Ní orúkọ Jésù, ní orúkọ agbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ ńlá Jésù. Ah, ọba tí ń gbóhùn gbáròyé àtọ̀wá o, àkọ́kọ́ dúpẹ́ pa wà láyé, àwà láàyè, bàbá gbọpẹ́ wa. Alàyè ni ó máa yàn án, àyàn tó pa wà láyé. Ẹni tó ti kú kò mọ̀ nǹkan tó ń lọ. Nídìí èyí, àtọ̀ wá wá dáríjì wá. Ẹ̀ṣẹ̀ tá a ti dá nípa tara, nípa tọkàn, nípa tẹ̀mí, dáríjì wá. Ọmọ ẹ Túndé yìí, Túndé ó ti dẹ́ṣẹ̀ sí ọ, ọmọ ènìyàn ti mú kọsẹ̀, dáríjì. Jẹ́ kó rí ìyọ́nú rẹ, jẹ́ kó rí ìdáríjì, jẹ́ kó rí ìtúsílẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà yìí. Ìbí òun ṣe lé ẹ̀, abẹ̀bẹ̀ wá tú sílẹ̀, kò mú kúrò níbí, kí ìtura kó jẹ́ tiẹ̀. Ògo tiwọ Ọlọ́run ni lórúkọ ńlá Jésù Kristu gbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìyá Túnjí, a ní kò nígbàgbọ́, kò sí nǹkan tó lọ́wọ́ ò lè ṣe. Tó bá gbọ́ tẹlòmí ojú yìí lọ, kékeré ni ọlọ́dẹ tú sílẹ̀. Ẹ Ọlọ́run máa tún Túnjí náà sílẹ̀ láìpẹ́ láìpẹ́. Ọlọ́run máa tú sílẹ̀, o lè máa gbégbá ọpẹ́, o máa yan Ọlọ́run lógo. Ó máa jáde nínú ẹ̀wọ̀n yìí, ó máa jáde nínú ẹ̀wọ̀n yìí lórúkọ ńlá Jésù. Àmín, bẹ́ẹ̀ ló sì máa rí. Iṣẹ́ èṣù ni, èṣù ti pòfo.
Olúwa mi mo dúpẹ́.
Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Olúwa mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Èmi lọ́jọ́ ayọ̀ wọn, lọ́jọ́ ayọ̀ wọn,
lọ́jọ́ ayọ̀ wọn. Orí lọ́jọ́ ayọ̀ wọn, lọ́jọ́ ayọ̀ wọn, lọ́jọ́ ayọ̀ wọn.
Èmi lọ́jọ́ ayọ̀ wọn.
Orí lọ́jọ́ ayọ̀ wọn, lọ́jọ́ ayọ̀ wọn, lọ́jọ́ ayọ̀ wọn. Orí lọ́jọ́ ayọ̀ wọn, lọ́jọ́ ayọ̀ wọn, lọ́jọ́ ayọ̀ wọn.
Orúkọ Jésù oyin ni, ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ni. Orúkọ Jésù oyin.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, Jésù Olúwa.
Túnjí, níbi wọ́n jókòó sí tí mo ti ń wá ike láti ẹ̀kọ́. Èèyàn mi nìyẹn ti gbóná. Kí ló máa ń ṣe tó pé onígbà tí bá dé tí bá ti wọ níṣòro tán kẹ́ tó mọ́ lọ́hùn? Nǹkan tó ṣe ti bá yóò pọ̀lọpọ̀ jẹ́ ní gbòòrò.
Ẹ wo ọ̀gá wọ́dà, èmi náà mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. Mo mọ̀. Ọlọ́run mo ṣe bẹ̀ Ọlọ́run. Ọlọ́run bá lè yọ mí kúrò ní ìṣòro mi ní ìṣòro bísínẹ́sì ẹ̀ mọ́ láyé mi. Ẹ̀wọ̀n dáa kò ń ṣe ibi tí ó dáa fún ọmọlúwàbí. Àwọn ayérayé ni Ọlọ́run má jẹ́ káyé fi wá síbẹ̀. Ká tẹ̀sọ́ pé hospital náà ni hospital yìí dáadáa máa rí yàn. Ẹ wo bí ẹmu yan tí mo ti bá pàdé bí ní ẹ̀bùn. Àìmọye àwọn olówó ọlọ́lá tó wà ń bọ̀ táwọn olórin máa ń kí wọn lóṣìṣì gbogbo alájọ wa mí. Tó láwọn ìwà ìdọ̀tí. Èmi náà ti mọ̀ bẹ́ẹ̀. Tí Ọlọ́run bá yọ mí, ah, ètò ṣe mọ́ láyé mi. Láyé mi ẹ̀bọ̀n kì í tún ṣe rẹ̀ mọ́. Ètò ṣe rẹ̀ mọ́.
Mo bá gbàdúrà kọ́ lọ́run yọ ẹ́ o.
Àmín.
Bá gbàdúrà kọ́ lọ́run yọ ẹ́. Wọ́n ní ká kó yín wá. Dìde, ká kó yín wá.
Ìyá dìde.
Bí báyìí ṣe mí léṣe ni.
What are you doing?
Mo kàn.
Ní kí n clean bíbá yìí.
Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe kù.
What?
Of course.
Dèjì, ó mọ̀ wípé yẹn ò lè possible náà. Obìnrin ló máa ń ṣiṣẹ́ inú ilé. Tó bá bẹ̀rẹ̀ sí ń fa bọ́ǹsì tí kan lára àwọn family ẹ̀ tó máa dé, kí nìkan máa sùn.
Family mi. This is my house. And family mi ò lè live life mi fún mi. You get? Ó mọ̀ nǹkan tó wàá ṣe fún mi. Wàá kó dúró báyìí. Wàá máa wò mí. You get? Do that.
Hey. Hey, ọkọ ìyàwó, ẹ ṣáà rọra.
Daddy wa.
Yes, my dear.
Ṣẹ́rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ó jẹ́ kí wedding Uncle Dèjì àti Sister Tẹ́jú kó ṣeé ṣe fún wa. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn méjèèjì inú church wa ló ti ríra wọn fẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà nítorí pé Ọlọ́run fún yín ṣe. Ṣé mọ̀ pé àwọn méjèèjì bẹ́ẹ̀ yẹn sìn inú church wa ló wà. Tó bá pé báwọn méjì ṣe wà nínú church wa bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá tún lè máa continue láti máa preach irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú church, ẹ mọ̀ pé ọkùnrin wà tẹ́ pé kò tí marry, bẹ́ẹ̀ dẹ̀kẹ́rẹ́ ni obìnrin náà wà nínú church wa tẹ́ pé kò tí marry. Ẹ mọ̀, tẹ́ bá lè máa preach fún wọn tó di pé yẹ̀ sí pé bóyá wọ́n ń ríra wọn, wọ́n ń fẹ́ra wọn nínú church, ṣé pé láti bẹ̀ lọ church wa tún máa pọ̀ sí, kò ní sí pé bóyá ẹnìkan ó tún kúrò nínú church wa mọ́. Daddy wa, ẹ mọ̀, mo kọ̀ rò wípé tẹ́ bá tún lè wá àwọn nǹkan míì tẹ́ pé a lè ṣe, tẹ́ pé àtúbọ̀ máa fi pọ̀ sí, àbí kí lẹ́ni mo sọ sà?
Ah, my dear. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ púpọ̀ gan. Sórí lákọ̀ọ́kọ́, jẹ́ ká fi ògo, ọlá, ìyìn, ọpẹ́ ká dá gbogbo ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run. Láìsí Ọlọ́run, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ò lè ṣẹlẹ̀. Ẹ kí lèmi, ìránṣẹ́ lásán ni mí. Ìránṣẹ́ lásán ni. Mo tún wá dúpẹ́ pàtàkì jùlọ lọ́wọ́ ẹ̀ tẹ́ tún jẹ́ ìyàwó mi. Because you see, ṣé rí gbogbo nǹkan tí Ọlọ́run gba ọwọ́ ìránṣẹ́ wa ṣe yìí, tí ò bá sí wípé ẹ̀yin gan ẹ dúró tì mí, ẹ wà lẹ́yìn mi, gbogbo àwọn ìgbésẹ̀ tí mò ń gbé ẹ̀ ń support ẹ̀, ńgbà tó ti jẹ́ pé ìgbésẹ̀ tó ní ìlọsíwájú ni ẹ̀ ń support ẹ̀, òun ló ṣe ń bọ́ sí i. Tí ilé tiwa tí ò bá dùn, tí ò bá wà òkè, ǹjẹ́ mo lè bọ́ sídìí pẹpẹ kí n máa wàásù fáwọn ọ̀dọ́ láti fẹ́ra wọn? So kudos yẹn goes to you too. Ẹ ṣe wá rí, your advice is good and bí ẹ ṣe sọ, màá túbọ̀ tẹpẹlẹ mọ́. Mo tún wá ní àwọn other programs, not only for bachelors and spinsters, then fáwọn married couples náà. Àwọn nǹkan tí mo fẹ́ máa ṣe nìyẹn.
Àìdá yẹn dẹ̀ dáa, Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run.
Mo dẹ̀ mọ̀ pé tí a bá bẹ̀rẹ̀ sí ṣe, number one, a máa jèrè ọkàn fún Ọlọ́run. Inú gbogbo òdílé a máa dùn nínú church. Àwa gan counseling gan á relax, kò ní sí much counseling fún couple lọ títí. You understand now? Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Gbogbo bá a ṣe ń gbé ìgbésẹ̀ lágbára Ọlọ́run fún ògo àti ìtẹ̀síwájú ilé Ọlọ́run, Ọlọ́run máa máa ṣe ẹ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, ó jẹ́ mi lókàn.
Dèjì, kí ló yẹ tó wá pẹ́?
Sorry, sir. Mo kàn ní kí n sáré arrange everything kí n lè gbé once and for all ni.
Oh, ó ti ṣe gbogbo ẹ̀.
Then everything.
Good. Mi ò mọ nítorí ẹ̀ ló ṣe pé right. Okay. Alright, má worry, màá study ẹ̀. Yeah.
Okay, sure.
Ó lọ sí Port Harcourt lọ́tún náà.
Yeah, no problem. All right, sir.
Mi ò ní gba ilé lọ́wọ́ ẹ lọ́tẹ̀. Mi ò ní gbà fún ẹ lọ́tẹ̀. Ó níbi kankan tó ń lọ. Ah, kí ló dé? Ṣé èèyàn máa ń bá ní tán kó fa ní tán ya ni? Ṣé wọ́n nìkan ló wà láyé ni? Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ ṣiṣẹ́ ni? Ah, kó tó di pé mi àti àwẹ̀dì mi ò enjoy ẹ̀. Èmi iṣẹ́, ọ̀la iṣẹ́, ọ̀túnla iṣẹ́. Mo ti wá ara tí wọ́n má rì tán sìn. Ó ò gbé ní oṣù kan. Ó máa máa travel káàkiri ni. Mo ṣe lọ fàbíjà, ló ń lọ Port Harcourt, ló ń lọ Kánò, ló ń lọ gbá, ló ń lọ àwo. Kí ló dé? Kí ló dé? Gbogbo nǹkan kọ́ lówó. Gbogbo nǹkan lówó. Ah, ó ti níyàwó lé, o gbọ́dọ̀ máa jókòó sílé, kó máa jókòó sí mi. Èmi náà ní ìdí ẹ̀ ńlẹ̀, kò ń ṣe àwọn arábìṣẹ́ nǹkan náà ní ìdí ẹ̀. Ó lọ síbi kankan lọ́tẹ̀ yìí, ó níbi kan tó lọ.
But my dear, ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ó yẹ kó understand mi pẹ̀lú iṣẹ́ yìí now. And it's not really upgrading it. And role tí mò ń play tó wà very important fún company mi ló fa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Please, my dear, see, you need to bear with me for now. Please.
Ó dà, kò sí wàhálà. Gbogbo ọ̀rọ̀ ẹ pátápátá ló ti yé mi. Ṣé orí títèmi ò bá yé ẹ, tiẹ̀ ti yé mi. Ṣé o mọ nǹkan tá a máa ṣe ń sìn? Ṣé o mọ nǹkan tá a máa ṣe ń sìn? Tó bá ti di àárọ̀ ọ̀la, èmi yìí o, mò ń lọ bá ọ̀gá ẹ̀ níbi iṣẹ́. Èmi àti ẹ̀ àjọ máa jọ dialogue. Ṣé pé wọ́n rán sí wa ni? Ṣé òun gangan ni wọ́n sọ wípé kó wá ba marriage wa jẹ́ ni? Kí ló dé? Kémi àti ẹ̀ kájọ jókòó kájọ sọ̀rọ̀ kí n sọ fún pé mi ò enjoy ọkọ mi nílé mọ́ o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o, ẹ má dá marriage mi rú.
Ọ̀gá mi, MD mi, ó ní ìdẹ̀ náà, ó ní ìdẹ̀. See, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, very soon ó máa wà everything máa wà alright. Ó mọ̀ fúnra ẹ pé role tí mò ń play in the company wà very important. Ó mọ̀ náà kó tó di pé promotion yẹn wáyé, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. And now everything máa wà alright very soon. Please, jọ̀ọ́, my dear, please.
Role tó ń play, ṣé wọ́n ló ń play lead role nínú company yẹn ni? Tó fi jẹ́ pé ìwọ nìkan ló fẹ́ pa, àbí? Tó bá tún sọ wípé ìyẹn náà ò tún tẹ́ ẹ lọ́rùn, ìmíì tún wà. Ṣòrí láti àárọ̀ ọ̀la lọ, gbogbo ibikíbi tó bá wù tó ń travel lọ, kò bá jẹ́ ìlú òyìnbó lónìí, kò bá anywhere tó bá wù tó lọ, àjọ ń lọ ni. Gbogbo ibi tí ọ̀gá ẹ̀ bá ti rán ẹ lọ bá, àjọ máa lọ ni, torí mi ò lè jẹ́ kó wá bà tèmi jẹ́ síbí báyìí.
I love that. Yes, mo like ẹ bẹ́ẹ̀. At least pé ẹ mọ̀ nǹkan jí pé ìyàwó mi wà lé ẹ jẹ́ kí n máa rush lọlé, kò ní sí yẹn mọ́. Ìyẹn ni. And again, ọkàn mi á balẹ̀ bí ìyàwó mi wà pẹ̀lú mi. Irú òtẹ́ ìrùn tó máa ń fi mí sí yẹn kò ní lè jẹ́ mi nìkan máa wà ń bẹ̀ mọ́. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé time tí mo bá ti fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn tí mo lọ visit yẹn, ìwọ nìkan ló máa wà kàn wà ń bẹ̀ for that minute, just like 1 hour, 1 hour 30 minutes, and later màá dé join ẹ. Sí, ọkàn mi á balẹ̀ now.
O like ẹ.
Of course, mo like ẹ.
Alábòsí ni ẹ, ẹni tó dẹ̀ fẹ́ sọ lẹ́nu ló ń wá. O like ẹ bẹ́ẹ̀, irọ́ ló ń pa, o like ẹ bẹ́ẹ̀. Wo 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 wo, èmi ò ní ẹ lára. Èmi ò kí ń ṣe ìyàwó tó máa ń ní ọkọ ẹ̀ lára, ṣó ti gbọ́? Lọ máa ṣiṣẹ́ ẹ̀, lọ máa dá ṣiṣẹ́ ẹ̀, torí tí má tẹ̀lé lọ sí gbogbo ibi tó lọ sí, wàá máa ní ẹ mò ń ṣe ẹ lọ́wọ́, mò ń ṣe ẹ lẹ́sẹ̀, mi ò jẹ́ kó ṣayé ẹ, mi ò jẹ́ kó concentrate, o ò lè ṣiṣẹ́ ẹ dáadáa. Èmi ò fẹ́ wàhálà fún life mi o, máa lọ ṣiṣẹ́ ẹ̀, mo yọ̀ǹda. Gbogbo nǹkan tí mo kàn ṣàmọ̀ ní pé nǹkan tó ní kálukú bá ṣe láyè kó máa mọ̀ ṣe lọ, Ọlọ́run sọ oníkálukú lẹ́sọ̀ ẹ̀, máa rẹ́ mi jẹ lọ, ṣó ti gbọ́.
Mi rẹ jẹ ẹlẹ́dàá ẹ̀dẹ̀ rí. And you know I love you.
Ìyẹn náà ló fi ń gbá mi lójoojúmọ́.
Ẹ mà kú ìjókòó.
Ó níyẹn ọ̀rẹ́.
Aréwú lọ́sàn.
Àwa nìyẹn.
Ẹ̀yin show glass.
Àwa nìyẹn.
Ẹ tẹ ẹ lè ṣe kẹ́ má rí ibi lọ́n ti yín. Èní ọ̀la party, ọ̀túnla party. Ibo ló tún dà léni o?
Nígbà tí àwa náà bá fẹ́ ṣe tiwa, ìdí táwa náà máa fi ríyàn tó máa bá wa jókòó nìyẹn.
Àánú yín ṣe mí. Àní kẹ́ wá gba ìtúsílẹ̀. Kọ́lọ̀ kó tú yín sílẹ̀.
Party lẹ̀ ń ṣe ṣòkò.
Ọ̀rẹ́ mi tiẹ̀ dúró náà. Báwo dẹ̀ ni ọmọ ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n mú fún oògùn olóró ní last time? Báwo tiẹ̀ lọ̀rọ̀ ẹ̀?
Ìyá Túnjí, ìwòyí làárọ̀ tárúgbó yín sunkún ọmọ.
Ó bá wa sọ anything lórí ẹ̀ mọ́. Ó ní ó jẹ́ káwọn ọkọ tá a máa ṣe o. If not ni àti bẹ́ẹ̀ pé senator one time wọ́n ti gbé kúrò ńbẹ̀.
Gbà tá àgbọn kankan mọ́ ká ló dúró ńgbà yẹn tó jẹ́ ká sọ̀rọ̀ ẹnu wa tán àti pèsè lè tọwọ́ kan náà máa fi ọmọ yẹn sílẹ̀ bọ̀ tó ní ká má dá sí, ká má dá sí. Báwo lẹ ṣe wá yanjú ẹ̀?
Senator àbí kí ló ti pè? Ìtọ̀ mélòó ló tọ̀? Ẹ̀yin ìyàwó senator. Lọ́wọ́ kan ṣá.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹni gbòògùn lórúkọ. Òun ti rí ìtúsílẹ̀ tiẹ̀. Ìdí ẹ ti já pa
òun ṣeun.
Tẹ́jú. Tẹ́jú. Lórí lọ. Switched off. Switched off. Switched off. Tẹ́jú lè gbà lọ.
Ẹ mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣé mo pé nǹkan tí mo dà lọ́jọ́ ti tòní, ọlá Ọlọ́run ọlá yín ni. Ẹ mọ́tò yìí náà, ọlá Ọlọ́run ọlá yín náà ni. Kò dẹ̀ ní da kárí òótọ́ lẹ́ẹ̀bà ẹ̀ ká má sọ. Ẹ̀gbọ́n mi, ṣé mo pé obìnrin ló mọ ẹsẹ̀ obìnrin tọ̀ṣà? Ṣé gbogbo bó ṣe wà nílé yẹn, mi ò rán o, kò kàn mí, mi ò rán, ẹ̀yin ni mo bá lọ́rọ̀, torí ẹ̀yin lẹ̀gbọ́n mi. Mo mọ̀ pé àwọn ibi iṣẹ́ yín náà máa ń rán yín lọ business trip, whatever, but all the same, ẹ máa kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ má máa fìyàwó yín sílẹ̀. Ṣẹ gbọ́? Ẹ máa kọ́. Ṣé mo pé obìnrin ló mẹ́sì obìnrin tọ̀ o? Ẹ ti gbọ́ àbí? Nǹkan tí mo bá wà nìyẹn o. Mo mọ̀ ìpínlẹ̀ tìṣú, mo mọ̀ ìpínlẹ̀ tìṣú, kò tèmi ni mò ń sọ fún yín. Obìnrin ló mẹ́sì obìnrin tọ̀ o.
Àní mo ti gbọ́, wọ́n máa lọ lé ilẹ̀ tíṣú, wọ́n máa lọ lé.
À ń sọ sí ẹ̀ ní ká máa lọ.
Àní mo ti gbọ́, mo ti gbọ́, wọ́n máa lọ. Ìyá, kí ẹ̀ dà?
Mo sọ tèmi o.
Mo ti gbọ́. Ẹ mo ti gbọ́, thank you. Máa gbé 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 báyìí. Ṣe.
Okay, for me to do. We need láti type it and you make copies. Go drop it kankan see each document, okay? All right, do that. Yeah. Deji. Let me tell you something. Sórí ọ̀rọ̀ wọn ní wọ́n pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, oríṣiríṣi hearsays ó máa ń da ìgbéyàwó rú ni o. Kò yẹ kọ́kọ́ àti àwọn máa tẹ́tí sí rárá rárá. You understand what I'm saying? Wá di etí ẹ̀ báyìí, àtijọ́ tó ti choose láti sọ pé ẹni tó máa fẹ́ nìyẹn tẹ̀lé ti fẹ́ra yín, di etí ẹ̀ sí gbogbo rubbish tó bá kún anybody máa sọ. You understand? Jọ mú fọlọ́run bá bẹ̀. You know, your marriage is very young. So please, you need to be very careful.
Careful alone, sir.
Not that alone, you need to apply wisdom. See, ọmọ nǹkan tí èèyàn fi ń jẹ́ ọkùnrin ni ẹni tó bá wà in control, tó bá ní sùúrù, tó dẹ̀ lè tolerate ìyàwó ẹ̀. You understand what I'm saying? Ìyẹn gangan ló ń pè ní ọmọ ọkùnrin. O ní láti bẹ Ọlọ́run fún ọgbọ́n, ìmọ̀ àti òye láti fi handle any situation tó bá wà láàrin wa àti ìyàwó ẹ̀. I beg you in the name of God, má jẹ́ kí ẹnìkankan, anybody, kó wà á ní ìwà àtìyàwó ẹ̀ débi tó máa da marriage ẹ̀ rú. Please, I wish you the very best, okay? Bó ṣe responsible níbi iṣẹ́, kò responsible bẹ́ẹ̀ náà lè. Right?
Thank you very much, sir.
Yeah.
Ilé tí náà ní dàrú, sir.
Àmín, àmín, àmín.
Dèjì, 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 ẹ̀mí ló ní mo pè ẹ́. Oṣù ọ̀pẹ Tẹ́jú lè ṣe nǹkan tó sọ pé ó ṣe yìí.
Bọ́dá mi lè parọ́ fún yín, ó dá mi lójú pé ó ṣe fún mi.
Ọmọ yóò kì í ṣe ọmọ báyìí.
Ṣé rí bọ́dá mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé àwọn ọ̀rẹ́ mi, mo ti dọ̀tá wọn lórí ọ̀rọ̀ yìí. Most of them ti rí i, but èmi kàn rò pé ìyàwó mi náà, mi ní láti máa gbọ́ nǹkan táwọn ọ̀rẹ́ mi bá sọ fún mi.
Ẹ̀gbọ́n mi, àìsàn máa yá ẹjọ́ mọ́ bínú, ẹjọ́ ṣe rí bèbí yẹn, bí mi sẹ́wọ̀n bèbí yẹn kò lè hurú wà tí àbúrò yẹn sọ pé ó ń hù yìí. Ọmọ yẹn wọ́n tó ta lọ síbẹ̀, ẹ wò wá wípé yìí ṣe sí wa náà, ó pọ́n wa lé ẹ akúló sẹ́yìn tó máa hùwà báyìí náà.
Gbàgbéjọ, kí ló fún láṣọ àtìpọ́ yẹn lè ṣe orúkọ tó ṣe yẹn? Ó lè ṣe ohun tó jù bẹ́ẹ̀ lọ. Ó ní kọ́tọ́kọ́ ẹ̀rí náà kó tó sọ pé ó ń ṣe ṣìnà. Chief, èèyàn ò ní nígi nígbó kó má mọ orísun tó ń so.
Gbàgbé ilé mi jẹ́ kẹ́ mọ̀ ní wípé irúṣẹ́ rí ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi sà, ẹ má bínú ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ gbọ́ ọ̀rọ̀ tó mò ń sọ now. Bó ṣe wà yẹn, tóbìnrin bá ti fine tó múra jáde normal, tó ní ìgbà kó ṣe ṣìnà ni bọ́ọ̀lù bá mi sọ pé ọmọ yìí wà òkè dáadáa ló máa múra dáadáa. Ṣé bó ṣe wá múra dáadáa yẹn, ó mì kó ṣe ṣìnà nìyẹn? Ó ní láti ro bẹ́ẹ̀ náà, ó ní láti ro gbàgbé.
Ẹ̀gbọ́n mi, òótọ́ ló fine, ó normal, but èmi fẹ́ fúnra mi, ìyàwó mi ṣáà ní. Mo mọ nǹkan tí mo sọ náà, ó ń dùn mí, ó ń dùn mí, ẹ try to understand nǹkan tí mo sọ, ń dùn mí, ó ń dùn mí náà, ó ń dùn mí gan.
Easy, ṣé rí ọmọ yìí kò mú báyìí, kò mú báyìí, tó bá mú báyìí, tó mú báyìí sìn lámọ̀ pé ọmọ yìí ń ṣe ṣìnà. Nísìnyí àwa gan ní òòṣà nílé bàbá tiwa tí a fi wu mú ẹni tó bá ṣe irú nǹkan báyìí, á tẹ̀sẹ̀ lébọ̀ ọ́ sọ àmọ̀ nǹkan tá a máa ṣe lórí ẹ̀ kẹ́mi rẹ̀ ó léegun. Ẹ má bínú sàmà mi, ẹ ọ̀rà now, ìyàwó ọba ẹ pè é, ẹ kì í, ó dá ilé ònàmà ilẹ̀ mọ́ láàárọ̀ ọjọ́ kì í wọ́n fọlọ́pàá mú yín, wọ́n ní ìyàwó ọba tẹ̀ kí ládàá wọn ló lóyún sóbì wípé nǹkan tó ń doyún ẹni ló wà ní. Ẹ̀yin ẹ̀rọ dáadáa nàìjíríà fọpọlọ ṣe kí ni ìlànà ẹ ṣáma mi ẹ now farabalẹ̀ àwájú ẹ lọ, ọmọ ìgboro la wa, àwọn ẹgbẹ́ ìgbọ́n mọ̀ pé olówó làwọn gbòòrò, ó kàn gá ni, ó kàn kúrú gbọ̀n ni ájú ẹ lọ. Gbọ́, ilé ayé tá a wáyé, nǹkan mẹ́ta ló fi ṣe ilé ayé. Àkọ́kọ́, tó bá gbọ́ wá sí bí ẹ kó gbọ́, tó bá rí wá sí bí ẹ kó rí, tó bá mọ̀ wá sí bí ẹ kó mọ̀. Ìwọ tó gbọ́ tó ṣe bí ẹ kó gbọ́, wọ́n máa sọ fún ẹ. Ìwọ tó rí tó ṣe bí ẹ kó rí, wá padà rí. Ìwọ tó wá mọ̀ tó ṣe bí ẹ kó mọ̀, wá padà mọ̀. Ọ̀gbẹ́ni, forí ẹ tó farabalẹ̀.
Zẹ́lẹ̀ kẹ́mi rẹ̀ ó léegun.
Sir. Deji. Because I really appreciate you for the brain. I mean, ọpọlọ tẹ́ fún mi yẹn, ó really ṣiṣẹ́ fún mi gan ni.
Oh, really?
Yes.
Oh, good. You're welcome. Oh, so forgiveness is not a sin. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ̀, learn to forgive. Ó ṣe pàtàkì. Ọlọ́run ọba tó dára gan à ń ṣẹ̀, ó dẹ̀ ń dáríjì wá. I wish you the best.
Thank you very much.
Ṣe. Yeah. Ìjọba mi gbé fún mi wá.
Okay, sir.
Ó tiẹ̀ ní sùúrù bí ìyá alágbájá mi ló ń ṣe mí kàtàkàtà rẹ̀.
Òjíṣẹ́ Ọlọ́run ní ilẹ̀ ńlá gi tó tó yẹn, lẹ́ ń gòkè, lẹ́ ń sọ̀kalẹ̀, lẹ́ ń ṣe bí ẹni pé irọ́ ojú bẹ́ẹ̀ ṣe wẹ̀ lọ. Ṣé nǹkan tó ní spirit tí wọ́n yín pé kẹ́ máa ṣe nìyẹn?
Ó ní ṣé o rí ní gbogbo ohun tèmi bá fẹ́ ṣe, Holy Spirit ló máa ń guide mi. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe tí mi ò ní kọ́kọ́ tọrọ lọ́wọ́ Holy Spirit pé jẹ́ kó rí bẹ́ẹ̀, àṣẹ́gun ẹ̀yẹn ní Jésù Olúwa wa tán.
Ẹ wò ó, ṣe rí àwọn èèyàn lọ́kàn tí máa ń fún lára wọn nígbà tó bá rí èèyàn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n máa ní èèyàn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n máa wá ṣe bí Ọlọ́run, wọ́n máa ṣe bí áńgẹ́lì, wọ́n máa ṣe bí ẹni pé òkè kò kí ń ṣe omi àtẹ̀jẹ̀ ló wà.
Àbí àwa náà ní feelings sórí tí àwọn ọmọ bá wọnú ìjọ, gbogbo bí àwọn ọkùnrin ṣe máa ń ní feelings pé ọmọ ló dáa báyìí lórí báyìí, àwa náà máa ń ní feelings. Holy Spirit la kàn fi máa ń control ẹ̀.
Àbí o, a ṣe torí pé tíwájú òjíṣẹ́ Ọlọ́run sìn kára yín máa mú.
Ó yà mí lẹ́nu.
Kó má gbèrú.
Ó yà mí lẹ́nu.
Kó má mì.
Ooo.
Ẹ wo. Mọ̀ìdá, sórí ẹ̀yin tẹ́ ẹ jójíṣẹ́ Ọlọ́run nǹkan níwájú Ọlọ́run àtìyàn, ẹ̀yin tẹ́ mi lọ́rùn ju ọkọ mi kankan lọ.
Ẹ ah, holiday ni o mọ̀ pa máa ń gbọ́lidé, and then tá a bá ti gbọ́lidé, ìgbà tá a bá máa ṣe báyìí, a máa ń gbé gbogbo ẹ̀mí lé. Àwa máa ń gbọ́lidé.
Téèyàn bá dé gbọ́lidé ń dìkẹ́ tá à ń sọ tó bá máa fi resume padà báyìí. Ìpadàbọ̀ ẹ̀gbọ́n yín, ìpadàbọ̀ àbíjà ọ̀rọ̀ ń bọ̀. Aláì mo ń gbádùn.
Èmi náà gbádùn ẹ̀.
Ẹ kàn ń tẹ̀kúnlẹ̀ ni. Ah, you know just how to make me happy. As in, ó ń kunlẹ̀, ó ń débi, ẹ̀ ń ka mọ́ kọ́nà kan.
Orí èmi gan wú.
Kọ́nà tẹ̀ ń ka mọ́ yẹn, kọ́nà yẹn bá.
Orí mi fẹ́ blow, ó fẹ́ blow.
Ọlọ́run gbàdúrà ẹ̀.
Àtẹ̀yìn náà.
Wọ́n ẹ̀kọ́ ẹ bá ṣìṣe dé tà ṣe ẹ̀ ó ṣe bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn, Jésù Olúwa wa.
Kúṣekúṣe báyìí ti là kọ́ ṣe. Mọ̀jà jẹ́ kí n sáré ṣe kankan nítorí pé ìjáfara léwu.
Ó léwu.
A gbọ́dọ̀ fi wọ́n sórí òrùlé sùn.
Hello there.
Hello baby.
Ṣé kò sí wàhálà kankan?
Orí mi ò wá òkè o, mi ò tiẹ̀ wá òkè rárá àti rárá. Mi ò tiẹ̀ mọ bó ṣe ń ṣe mí, ṣe ní gbogbo ara mi kàn ń ṣe bákan bákan ni. Ah, mo wà bored náà ni, ó ti sú mi náà. Èmi nìkan ni mo wà nínú ilé, àdágbé àdáfà, kò sí anybody láti assist mi. Beside that, mo tún miss ẹ, ẹ kò lọ láti jọ èrò òde dé, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ ò má bínú, my dear. Mi ò rò pé màá lè délé ni mọ́.
Ẹ́?
No, àwọn company tí mo wá bá ń bíbà yìí, wọn ò tí ì dá mi lọ, mi ò tí ì tú pẹ̀lú wọn.
Wọ́n wá dìjì, mi ò ní gbà yẹn lọ́wọ́ ẹ̀. Mi ò ní gbà. Ah, kí ló dé tó kàn ń ride mi náà? Ó kàn ń cheat mi ni, ó kàn ń ṣe mí bó ṣe wù ẹ́ ni. Ṣé nǹkan tó bá mi sọ nìyẹn ni?
Ẹ má bínú náà, má bínú. I know you need me, but má bínú.
At least mi ò ní gbà yẹn lọ́wọ́ ẹsẹ̀. Ah, ṣé wọ́n pa mí sínú ilé ni? Mo sọ pé mi nìkan ni mo wà nílé. Báwo ló ṣe fẹ́ kí n bá fíì láti jọ ẹ̀?
Sí, àtijọ́ àti mu náà ni mò ń bá káàkiri. Ọ̀nà fún ọ̀nà ọ̀run ni.
Torí tèmi àti ẹ ló ṣe ń ṣe àbí? Ṣé o ti gbà yẹn pé bó ṣe ní ìdẹ́ ń bi iṣẹ́ lèmi náà ní ìdẹ́ nínú ilé ìṣá?
Ṣoṣo nǹkan tó máa ṣe pé at least títí ọ̀tún là máa wà pẹ̀lú ẹ̀. So ní sùúrù pẹ̀lú mi jọ, má bínú.
Kò sí wàhálà, kí ni wọ́n fẹ́ ṣe? Kò sí wàhálà, ṣáà máa ṣe mí bó ṣe wùn ẹ́, ṣó ti gbọ́? Gbogbo nǹkan tó bá ti wùn ẹ́ ni kó máa ṣe fún mi. Ara tó bá ti wùn ẹ́ ni kó máa fi mí dá. Ṣáà mọ̀ wípé mi náà lẹ́lẹ́dà tèmi o, mo lẹ́lẹ́dà tèmi. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe, ìrẹ́jẹ náà ń pè. Ìrẹ́ kò lórúkọ méjì, ìrẹ́jẹ náà ń pè, ìrẹ́jẹ ni.
Ìyá, sorry, sorry my dear. You know what, you know what? Títí ọ̀tún là máa wà pẹ̀lú ẹ̀. Ẹ̀ máa wà pẹ̀lú ẹ̀. You know I love you.
Báwo ni chọ́ọ̀sì kí mo máa fẹ́ ṣe, màá dúró dọjọ́ tó bá dé náà ni. Anyway, kò sí wàhálà.
Yes, you know I love you so much. You know I can't do without you. You know that.
Ṣùgbọ́n ṣé ó dá ẹ lójú pé ò ní wálé léni? Ó dẹ̀ ṣé òpó ò ní wálé? Kò ń ṣe pé bóyá o máa change mind ẹ later pé bóyá ò ń bọ̀ nílé lálẹ́, ó dẹ̀ dá ẹ lójú pátápátá pé ò wálé léni? Ẹ̀ẹ́, wọ́n ló lè wálé.
So I will be with you títí ọ̀tún là máa wà pẹ̀lú màá retí mi ṣùgbọ́n.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Màá máa retí ẹ lọ́tùn lágbà yìí.
Okay, so má bínú my dear. I love you so much.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. All right, all right, I love you too.
Hmm? Mm. Bye.
Bye bye.
Brother Dèjì kọ́ yẹn.
Wèrè Dèjì. Ọ̀dẹ̀ Dèjì.
Ṣé o wá rí ní agbára Ọlọ́run ní ibi iṣẹ́ tó wà yìí, á túbọ̀ máa rí ìrìn àjò sí, iṣẹ́ á túbọ̀ máa pọ̀ sí. Jésù á fún lórí ọ̀fẹ́ kí iṣẹ́ yẹn tún tẹ̀síwájú. Lágbára Ọlọ́run á tún fún un ní workload tó jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín.
Ọ̀rẹ́ mi kọjá yìí. Ah! Jesus Christ. Jesus Christ of Nazareth. Oh baby, sórí gbogbo omi tó fọ́ pa ẹ̀. Ọlọ́run ló oorun tó ń kùn mí. Gbogbo ibi tó fọ́ pa ẹ̀. Gbogbo àwọn ibi tó burú lára mi.
Ẹ mọ̀ wípé from experience ni mo fi ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe.
Is that?
Tó bá ti pẹ́ téèyàn ti ń bá ọkùnrin ta báyìí, gbogbo nǹkan tó máa jẹ́ lára ìgbà máa mú.
Sórí bó ṣe wáyé, sleeping mode activated.
Ọ̀lẹ́.
Wà gbọ́, ṣebí ọ̀túnla ni ọ̀gbẹ́ni ló fẹ́ ni. Èmi náà ti wà lórí òkè báyìí. Orí òkè wò báyìí. Ó dẹ̀ di ọ̀túnla yẹn kí n tó sọ̀kalẹ̀.
Ṣé bẹ́ẹ̀ lọ lé láyé?
Bí àárọ̀ ọ̀túnla ò bá mọ́ báyìí, bójúmọ́ àárọ̀ ọ̀túnla ò bá mọ́, mi ò lọlé.
Olúwa ṣe o, wọ́n ti gbé tí mo wọ́ jẹ dé.
Ẹ á jẹ́ wípé ẹni tó fẹ́ kú ó pàdé ẹni tó fẹ́ pa ni. Ṣe rí ìwọ̀nba ọjọ́ 2 tẹ máa lò ní báyìí pásítọ̀.
Jesus Christ, ṣé pé ìwọ fẹ́ kú, èmi dẹ̀ fẹ́ pa ẹ́? Bó o ṣe sọ yẹn, ó ti rí bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́.
Àṣẹ ti kú.
Àṣẹ ti kú.
Jésù Olúwa wa.
Tẹ́jú. Tẹ́jú. Tẹ́jú.
Yé, mo gbóhùn wọn.
Ogun ti dé.
Tẹ́jú.
Ẹ jẹ́ bàbá, ẹ jẹ́ bàbá.
Ọ̀, mo ṣe wẹ̀ tán ni.
Okay, good.
Mo ti ẹ Dèjì, ìgbà tèmi àti ẹ sọ̀rọ̀ lọ́sàn-án yìí, ó sọ ikú dọ̀tún la kò tó dé, kí ló tún ṣẹlẹ̀?
And condition pé program yẹn change. So mo wá rò pé kàkà kí n tó sùn tẹ̀ lálẹ́, kí wọ́n sùn tìyàwó mi. Àbí báwo ló ṣe rí sí?
Ìyẹn náà dẹ̀ wà ọ̀kẹ́. Ẹ ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, ìwọ lọ sínú bathroom kó lọ wẹ̀, kémi bọ́ sí kitchen kí n dáná.
Ṣáwà ṣá. Tàbí tí n bá máa ṣe yẹn, mi àti alájọ máa ṣe.
Dèjì, wo, èmi ṣe wẹ̀ tán ni, mi ì lè wẹ̀ lẹ́ẹ̀mejì, ìwọ lọ dáwẹ̀ ń tẹ̀ náà.
Kò sí pé tinú ká kan ó mọ̀ láti bí 3-4 days mo ti fẹ́ sílẹ̀. Lájú ṣe yẹn náà.
Ó Dèjì, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ṣàmọ̀ ìpè gbogbo ilé tutù. Nígbà tí màá tẹ̀ fi jáde nínú bathroom kan, ìṣe léèsì yẹn ya lù mí tí gbogbo ara mi kàn tutù, sómi ìlé wọnú omi padà.
Ṣe rí ìgbà tí mo sí around tutù mọ́ ẹ, now that I'm around, òtútù lè gbé láláì kò yẹ. Ooru yẹn, àhá range ooru yẹn ṣe máa lọ.
Ibo Dèjì, kí ló dé tó kọ̀ ṣe láìkí wàhálà? Kí ló kọ̀ sẹ́ láti wọnú bathroom kó lọ dáwẹ̀? Kí mi lè lọ máa dáná, jẹ́ kí n lọ dáná kó lè jẹun náà.
Dá ṣe yẹn, let's go.
Dèjì, ó dé ló dáwẹ̀ náà.
Wọ́n mú wọn kí ni bíbí ní ilé, let's go. Láyé ká drag ẹ̀ kò yẹ.
My dear. My dear. Ṣé o rí pé ìmúra ẹ̀ ní ìlú fine gan?
Of course. We'll try, we'll try.
Àtìgbà tí mo ti decide láti máa mú àwọn aṣọ tí màá máa wọ̀ fún ẹ, láti máa pick ẹ fún ẹ, àtìgbà wọn tí máa ń look good yàtọ̀. At least tó bá dé tàn sí àwọn èèyàn á mọ̀ pé okay, you are now a responsible man.
Of course.
Àbúrò aṣọ ìgbé yìí àbí bí ìgbà tí jẹ́ pé wọ́n gangan náà rán fún.
See, oríire ńlá ni fún mi láti ní irú ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó mi.
Really?
Oríire ni now, at least, èmi náà, I'm looking very different now.
Yeah.
At least, gbogbo àwọn nǹkan yẹn change.
Àbí o.
And again, àwọn ọ̀rẹ́ mi máa like ẹ̀ church, máa like ẹ̀ gan.
Ọlọ́run máa like ẹ̀.
Máa sọ fún wọn pé ìyàwó mi lọ pick ẹ̀.
Wọ́n á dẹ̀ copy style yìí.
Máa sọ fún wọn náà, màá ní ìyàwó mi ló pick ẹ̀. Okay, and again, nǹkan tó ṣe ni pé màá surprise ẹ̀.
Really?
Yes, èmi náà mọ̀ pick now. Sórí kọ́kọ́rọ́ wardrobe yẹn wà lọ. Sitting room wà lọ́wọ́ mi, even kitchen so wà lọ́wọ́ mi sọ̀rọ̀. At least tó bá fẹ́ wà ní sitting room, màá tún mi pé yes, nǹkan tó yẹ tó máa wọlé lè. Bá fẹ́ wọ kitchen, màá jẹ́ kó mọ̀ pé yes, this is the cloth tó worth kitchen. And tó bá dẹ̀ fẹ́ tó wá wà ní bedroom, ó get mo máa lè máa pick one or two things fún wọn náà pé yẹ àbí.
Ìyẹn náà wà okay. At least you are my husband, so gbogbo nǹkan tó bá ti fẹ́ náà máa bẹ́ẹ̀ fẹ́. So ìwọ ni wọ́n máa pick aṣọ tí wọ́n máa wọ̀ fún mi.
Of course, just for you to know pé èmi náà lè pick one or two things fún ẹ.
Okay.
Bedroom, kitchen, tó bá fẹ́ wọ anywhere, màá lè mọ̀ nǹkan tó máa pick ẹ fún
Oúnjẹ tí màá jẹ sẹ́nu mi náà wà bá mi pick ẹ̀.
ẹ now, as man of the house, what do you think?
Ó wà okay. Ó wà okay.
Ìyàwó mi ṣáà ní ẹ.
Okay.
So a lè decide pé nǹkan báyìí ló máa jẹ lé ní ẹ.
So kí wardrobe wà lọ́wọ́ ẹ̀?
Ó wà lọ́wọ́ mi náà, ó wà lápò mi bíbá yìí.
Ó wà lápò ẹ̀.
Kí wardrobe, kí kitchen, kí sitting room. Ó wà lọ́wọ́ mi. So.
Gbogbo tiẹ̀ lọ lórí ilé gbogbo ẹ̀ náà ló lè kó dání.
So my dad, you know what?
Well, ẹ time ti ń lọ, ká tètè máa lọ.
Bá mi get back mi ready.
Okay.
Let's go.
Ìwọ nìkan, ìwọ nìkan ló yẹ. Mighty Father, King of creation, ìwọ nìkan ló yẹ.
Praise the Lord. Ẹ fi etí sílẹ̀ fún àwọn ìkìlọ̀ yìí kí àwọn ọlọ́pẹ́ tó gbé àwọn ọpẹ́. Àwọn ọlọ́pẹ́ ọjọ́ òní ni Màmá Túnjí àti àwọn ẹbí wọn, Brother Dèjì, Sister Kẹ́jú. Ẹ má gbàgbé ìṣọ́ òru àfàdúrà jagun ní ọjọ́ Thursday, Bible class ní ọjọ́ Friday. Kí àwa ará àjọ má gbàgbé. Kí àwọn màmá wa, Màmá Túnjí máa múra sílẹ̀ lẹ́yìn ìgbà tí ìyá wa nínú Olúwa bá bá wa sọ̀rọ̀ ìṣítí tán.
Let somebody shout hallelujah.
Hallelujah.
The Lord is good.
All the time.
All the time.
The Lord is good.
Gẹ́gẹ́ bí Olúwa ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìbùkún ni fún ẹni tí ó kà, tí ó gbọ́, tí ó sì fi ṣèwàhù. Mo gbà á ládùúrà lónìí wípé gbogbo ogun tó bá ẹnìkọ̀ọ̀kan wa wọnú ìjọ yìí kò ní bá wa jáde mọ́. Gbogbo wa ni a mọ̀ wípé àwọn bàbá wa nínú Olúwa wọ́n lọ sí orí òkè láti lọ fi àdúrà jagun fún wa. Mo sì nígbàgbọ́ wípé Olúwa yóò mú wọn dé láyọ̀ àti àlàáfíà. Máa pe Brother Káyọ̀dé tí wọ́n jáde fún ọpẹ́ àwọn ènìyàn.
Praise the Lord. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èní ìyọjọ́ ọpẹ́ ni àwọn ọlọ́pẹ́ pọ̀ rẹpẹtẹ. Àwọn tí ó máa kọ́ wá dúpẹ́ ni mọ́mí Túnjí àti Bọ́lá Dèjì àti Sista Tẹ́jú. Bẹ́ẹ̀ mọ́mí Túnjí náà wọ́n máa kọ́ wá dúpẹ́ tiwọn. Choir, please.
I never see your type. This kind God, oh, blessed be your holy name. This kind God, I never see your type. Oh. This kind God, oh, blessed be your holy name.
This kind God, I never see your type.
This kind God.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise, praise, praise the Lord.
Hallelujah.
God is good.
All the time.
All the time.
The Lord is good.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ ibi tí ó mú mi dé. Mo dúpẹ́ àṣeyọrí tó jẹ́ kí n ṣe lórí ọmọ mi. Wípé ọmọ mi jáde láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ọmọ mi náà yẹ kó wà bíbá ilé ni. Ṣùgbọ́n fún ìdí kan àti ìdí méjì, òun ni ò jẹ́ kí ó wà níbí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́.
Èló ló wà lórí ẹ̀? Sí 1,000 ló wà lórí ẹ̀ ni?
Owó yóò fọ́ nínú nǹkan tí mò ń lò náà, màá bíbọ̀ ń gbòòrò, màá lòdù 1,000 lórí fóònù àgbè.
Hello, Dèjì, báwo ni? Yeah, ìrìnàjò ti ready? Okay. Bàkì, Alówólé, Ṣàmà, lọ sílé Dèjì kẹlẹ́ gbé kíyàn fún.
Praise the Lord! Praise the Lord!
Ọlọ́pẹ́ tí ó kàn sí ni Brother Dèjì àti Sister Tẹ́jú. Choir, music, please.
Ọba ló ayé.
Ẹ má ti kọrin, a sì máa kọrin. Praise the Lord. Hallelujah. Ah, inú mi dùn. Ìkíní, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ìyàwó. Ẹ̀yin mi, ẹ jókòó. Gbogbo ìjọ, ẹ jókòó. Ìyàwó mi, dúró nítorí pé ojú lọ̀rọ̀ wà. Ha! Inú mi dùn gan nítorí pé ó fún mi ní ìyàwó orí mi. Àbẹ́ẹ̀rí mi báyìí, gbogbo nǹkan mi ó ń bọ́ sí dáadáa fún mi. Ẹ bá mi ké hallelujah. Ah, èmi lọ lọ́pẹ́. And nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní nǹkan pàtàkì kan tí mo fẹ́ fi ṣọpẹ́. Nǹkan kàyéfì. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Nǹkan kàyéfì tí mo fẹ́ fi ṣọpẹ́ ọ̀rẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ bá mi ṣí. Ẹ̀yin ìjọ Ọlọ́run, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Nǹkan kàyéfì tí mo fẹ́ fi ṣọpẹ́ fún Ọlọ́run kò lè rí. Lóòótọ́, pásítọ̀ mi ni wọ́n, Ọlọ́run dẹ̀ rán wọn sí mi. Gbogbo iṣẹ́ tọ́lọ́run rán wọn sí mi ló ń ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ iyebíye nínú ayé mi. Ìyàwó mi náà rèé. Ṣé kí n níyàwó mi ò ń ṣe ayáre lọ́ọ̀dẹ ọkọ ni? Láti ìgbà tí mo ti ṣe ìgbéyàwó mi, gbogbo nǹkan ló ń bọ́ sí dáadáa fún mi. Ẹ̀yin náà ẹ wo ayé mi, ẹ wò mí. Ayé mi ti dáa, ẹ wò mí wò. Lórí ọ̀rọ̀ pásítọ̀ mi àti ìyàwó mi yìí, èmi àti àbúrò mi a ti fẹ́ di ọ̀tá ara wa. Èmi àtọkọ àbúrò mi a ti fẹ́ di ọ̀tá ara wa. Èmi àti gbogbo ayé ti fẹ́ di ọ̀tá ara wa. Nítorí pé mo gbàgbọ́ pé ìyàwó mi ni, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Pásítọ̀ mi ni, kò lè ṣẹlẹ̀. Ẹ wá wò mí báyìí. Ṣùgbọ́n o, pásítọ̀, olùṣọ́ àgùntàn mi, ẹni tí Ọlọ́run rán sí mi, tí ọ̀rọ̀ rẹ̀ ń ṣiṣẹ́ ìgbàlà nínú ayé mi.
Ṣùgbọ́n o, pásítọ̀ mi, mo dáríjì yín. Ìyàwó mi, mo dáríjì yín. Mo dáríjì yín.
Praise the Lord. Ìwọ náà rí ìdáríjì lọ́dọ̀ náà.
Ẹ̀gbọ́n mi, Kí ló ṣẹlẹ̀ ní church yẹn náà?
Ìyá ìnira. Bí ti báwo?
Ẹ ṣe nǹkan tó dùn mí o. Ah, pẹ̀lú gbogbo nǹkan tí pásítọ̀ yẹn ṣe, ẹ láti dáríjì. Èèyàn tó yẹ kẹ́ ẹ pàdánù, tó yẹ ká rán lọ sí gbogbo ká lọ pàdánù ni.
Bí ṣe kí ni? Ẹni ọ̀la, má máa sọ̀rọ̀ báyìí náà. Dá ìyẹn lẹ́ra ara bíi tiẹ̀ kí n pa ká lọ gbójú sígbó. Sí àwọn Yorùbá pòwe kan. Wọ́n ní tíyàn bá ro dúdú, ìyá ahọ́nra kan egun. Okùn òdẹ kì í wó ruru káwà ruru. Pásítọ̀ tá à ń sọ yìí, ó lè jẹ́ olùṣọ́ àgùntàn lóòótọ́, ṣùgbọ́n yẹn lára ara bíi tiwa náà. Àǹtí ẹran bá ti rédíò àti láti lò, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ìyẹn náà by the side. Ìyàwó yín tẹ wá tún gbé wá sínú ilé ńkọ́? Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe náà. Ṣé
Ṣé kí n lé ìyàwó mi lọ?
Ọlọ́ ẹ tutù, ẹ mú mi.
Mo gbà, mo gbà, ṣé yẹn ni ó tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n tó fẹ́ ni pé kí n lé ìyàwó mi lọ.
Ó yẹ kẹ́ ẹ lè lọ ni.
Tí n bá ti wá lè lọ, màá fẹ́ ìyàwó mi.
Ẹ fẹ́ mi.
Ṣé mo lè bèrè kan lọ́wọ́ ẹ̀? Tí n bá lè lọ, màá lọ fẹ́ ìyàwó mi. Káàsán pé èmi tí mo fẹ́ yẹn, ó wá ń tọ̀lé nǹkan.
Ẹ lè lọ dẹ̀ fẹ́ mi. Bẹ́ẹ̀ ni.
Abẹ́rẹ́ another boy. I will do that. Ṣòro ó mọ àwọn ìbáfo wọ́n ní pé n tá a bá fẹ́ ńlá daṣọ bò, kò lè sẹ́ni tí ò mọ̀ pé irun orí pọ̀ ju irun bòmí. My dear, for better for worse ni mi àtìyàwó mi. Sórí worst ẹ̀ lélẹ̀, ó sì jẹ́ ká bá gba worst ẹ̀ yẹn bẹ́ẹ̀, nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ apá lé mi, ó lè ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́la.
Àṣé lóòótọ́ ni òwe àwọn àgbà tí wọ́n sọ wípé bó ti wulẹ̀ kí irun gbọ̀ngàn tó, ilé ayé ló bá irun péńpé jù. Ẹ̀gbọ́n mi, kudos for you. Mo gbóṣùbà fún yín. Irú ọkùnrin bíi tiyín ó ṣọ̀wọ́n.
A gbọ́dọ̀ dáríjì wọn nítorí pé ẹsẹ̀ kan nínú Psalm 23 sọ̀rọ̀ kan, ó ní pé ẹ dárí ká dáríjì kí ó bàbá kó dáríjì wọn bí a ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Tá a bá fẹ́ fi àpẹẹrẹ irú ọ̀rọ̀ yìí lélẹ̀, a gbọ́dọ̀ lẹ́mìí ìdáríjì ni. Ẹ́ àbúrò, ìwọ náà wò ó, pásítọ̀ àbí ó ṣẹ̀ mí, ìlú mi ló ṣẹ̀, èmi tó ṣẹ̀ rèé, mélòó ni níwájú Ọlọ́run? Àìmọye àwọn pásítọ̀ níta, àìmọye àwọn wòlíì níta. Wàá rí pásítọ̀ mi tó yẹ kó jẹ́ good example, wàá bá nílé ọtí. Pásítọ̀ mi tó yẹ kó jẹ́ good example, wàá bá níbi tí bí à ń fọmọ ṣòwò. Àfáà mi á gbéyàwó ẹ̀, á lọ fi ṣẹ́ṣó. Àṣírí àdẹ́bò nítorí pé Ọlọ́run ti fẹ́ kí àṣírí yẹn tú. Bẹ́ẹ̀ ni, tí àsìkò tọ́lọ́ máa fẹ́ kíró àṣírí yẹn tú bá dé, á tú. Nítorí pé lè ṣẹ̀ sí wa, ó sún mọ́ mi, ó wà nítòsí, ló jẹ́ kọ́rọ̀ rí báyìí lára wa. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò káàkiri káàkiri. Àbí ṣé béèyàn ní alàgbájú tó kú lọ́dọ̀ jẹ́ pé ọ̀tọ̀ ni àwọn aláwo ló wá pèsè.
Bẹ́ẹ̀ni.
Òkè mi, kí lẹ fẹ́ ká sọ nípa irú èèyàn bẹ́yẹn? Àbúrò, ẹ̀ka lẹ́mìí ìdáríjì. Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́, ẹ try. Èmi náà rẹ́ kọ̀ọ̀kan ní wọn.
Àbúrò, ṣé eléyìí tó ti rẹ́rìn-ín sí mi ń sìn wà tẹ̀lé wọlé kò jẹun?
Ah, màá jẹun, màá mu, màá tún yìnbọn.
Now, ilé ni ilé ẹ̀, bí a kò sọ fún ìyàwó ẹ̀ kó ṣe oúnjẹ fún ẹ, tàbí kò dẹ̀ wọ kitchen fúnra ẹ̀.
Tẹ̀lé sí i.
Ah,
Ayọ̀ sí mi.
Ṣé àbúrò? Thank you.